Bọ́ọ̀rẹ́ ìláyà aláwòrán àbí ọba tó ti jókòó tèké náà mọ́sálásí. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba aṣọ́dún èyí àjọ gbójú ṣe tẹ̀mí ni. Gbogbo bíkíbi tá a bá ń lọ àláfíà ìdùnnú lábàlẹ̀ láyọ̀ ọjà rẹ̀. Mo ní gbé wa dùgbàdùgbà rẹ lé. Gbogbo akọ́dẹ̀ máa sàmì àjọrọ̀ bí ẹkún bíbà ló jẹ́ ọlọ́run oníjọ́ bá gbogbo wa mọ́lé. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìlú sàdé ẹ̀kọ́ àfìdíbalẹ̀ níbẹ̀ wọn. Ìlú sàdé ìlú sàmẹ̀kọ́ ọmọ afárí bí àwọn fàtẹ. Èmi bẹ lọ́dọ̀ àwọn bàbá mi. Ìjẹ̀ṣà tó rà wọ́ olóbì yẹlẹ̀ yọ. Ọmọ aródó òdegún yẹn jẹ. Ẹlẹ́kùtẹ́ gba yìí níbòkun. Alákàrà nìgìdì gba yìí nílẹ̀ Ìjẹ̀ṣà. Àkàrà Ìjẹ̀ṣà gbọ́dọ̀ pọ̀ bí oníyọ̀ nínú. Ìṣe ní gbóná lálálá. Ọwọ́ nílé Ìjẹ̀ṣà tẹ̀lé bẹ́ẹ̀ bá rọ́bì ìkẹ́gùn mi jẹ́. Ìlú sàdé gbogbo ní mo kí mo lólódì. Gbogbo èèyàn ọmọ ológun pátá mo kí o. Ògún ní ará àlàkẹ̀dẹ̀ ayéròjẹ́ ọmọ ọlọ́pọ̀ ẹlẹ́rí. Rè lọ́bọ̀lọ́ ọmọ kọ́ fún mi wá. Èmi náà ní mùsùlùmọ̀ fálágbẹ̀dẹ. Rè ní mo gún alágbẹ̀dẹ àkọ́kọ́. Ẹrú onílé ní ọ̀gbẹ́dẹ. Ìwọ̀fà rẹ̀ á ti lọ́rọ̀ gbàrà. Ọmọ bíbí onílé ẹ̀músẹ́kẹ́lẹ́. Ẹ̀músẹ́kẹ́lẹ́ wọn là ń tẹ̀mí ìtorí sẹ́kẹ́lẹ́ láàrọ̀ bẹ. Ilé bàbá tó bí yín lọ́mọ. Àgbàdá lọ bẹ́ẹ̀ rè. Alájà sùn ní ẹsẹ̀ wọn kú mẹ́wọ́ òní ẹ kú tọ́jú mi. Àwọn wọn ṣe tọ́jú mi látọjọ́ tí mo ti dé. Ọmọ olùsàájú òṣè mo kú náwó mi. Ọmọ àgẹ̀sí jáwé bá gbogbo lẹ́kọ́. Ajásùlẹ̀ ẹ̀dá. Ó dára ọmọ bẹ́ẹ̀rì lókun ẹ̀sìn nǹkan ti kú yá ọmọ oníkọ́ aláriwo. Ìwọ fà ẹ̀mí fà á. Ẹni bá jámọ́ lọ́wọ́ lẹ́yìn ní dọ́lọ́kùn ẹ̀sìn. Ẹni tí ò jámọ́ lọ́wọ́ lẹ́yìn ní dọ́lọ́kùn ẹ̀ràn. Wọ́n ti kú yá ìyá ọmọ oníkọ́ aláriwo. Ọmọ arọ́dún ló bá lọ́wọ́lọ́wọ́. Gbọ̀dọ̀kùn lẹ́ ọmọ àtẹwà béèrè. Ọmọ abúlé kò bàbá lè do òkúta. Ẹ̀rù ń bà yẹn, ẹ̀rù ń bà lẹ́jọ́. Àkìrí ìkọ́ ẹ̀rù wọlé nínú àwọn òtẹ́gẹ̀ ẹ̀kúyẹ́. Ìyá mi alájà kẹ́rìndá, ọmọlé ìlú sàájú òṣè wọ̀ kárí wọn bá. Ìjẹ̀sọ̀ òṣèré orí ẹ̀ òbí. Bàbá ìyàwó tẹ̀sẹ̀kù bí òjò. Onírẹ̀ ní báyìí òní pín. Gbogbo nínú tó mọ̀ ògbó lónìí. Ẹsẹ̀ wọn kú fẹ́ mi. Alájà sùn níyà. Yẹ́yẹ́ ẹ̀jẹ̀ alájà sùn ní ẹsẹ̀ púpọ̀ lọ́rọ̀ mi. Àtọ́jọ́ tí mo ti dé wọ́n ti ń tọ́jú mi. Bí wọ́n bá làwọn lòdì ní olóúnjẹ jẹ̀bi ti àyà. Tí n bá gbọ́ pé wọ́n ṣe pẹ̀lẹ́ rú wọn ni. Èyí jẹ̀bi ti àyà tí ní olóúnjẹ adákú bẹ̀rẹ̀ gbọ́dọ̀ ní ajá sùn yá. Torí bí a bá jẹ lánàá, tá a jẹ lónìí. Bílẹ̀ ẹ bá máa gbàbẹ̀ bọ́ bá dọ̀la ni. Wọ́n bá bàrà wọ́n gbà dùdú lọ́mọdé tí mo dé. Ọmọ abẹ sẹ́kẹ̀dì kan ní kọ́ máa kúrò ẹni tí mo dé ẹni. Èyí tí ọ̀fẹ́ ọ̀fẹ́ òun ò ní bójú kú. Èmi bẹ lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi. Ìlú sàmù ọmọ Amẹ́ríkà ń pàdé. Ìjẹ̀ṣà ni yóò ṣe lọ́lẹ̀ òbí. Aláṣẹ wọ́ ọmọ akọ́dọ́pọ̀ olúwọlé. Èmi bá ní àwọn bàbá mi nílé ìyá bàbá tó àwọn òbí lọ bàbá mi Adémọ́lá.
Ó ṣeun.
Àgbẹ̀dẹ́gbẹ̀ wà níta orí. Gbogbo ìlọ́mọ ọ̀rọ̀ ẹ̀rí báyọ̀ wà tó yẹ wá. Ọmọ arọ́lù owó ilé ọ̀gá rẹ̀ mọ̀ bá fún ajá Adémọ́lá. Arọ́lù owó ọmọ arọ́wọ́ ti mọ délé ọkọ̀ oníta ní kálukú lọ́dọ̀ ìyá rẹ̀ lójú. Ẹ̀yin lọ́mọ tí ẹ̀yin ọ̀gbọ́tọ̀ yẹ bá ń gbé bọ́ya. Bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀yin ọjọ́ tó ta kẹgbẹ́ fún sàláwẹ̀. Ike ẹ̀yin wá ní kí àmúgbẹ̀yìn ọmọ oníkẹ́ ẹ̀yin ọba. Àìsíjẹ́ olókòkò ní bọ́mọlé. Ikọ́ bá wọn lọ́mọ ṣe mọ̀ kú mi. Tọ́lá ọgbọ́n wọn lẹ́yìn ọ̀run gbé bí ẹnì kan mẹ́kọ̀ọ́ kò bá rí mo kí. Bá mi láìsí. Ọmọ balógun ló yẹ ẹ má lọ ọmọ balógun. Ẹ gbọ́dọ̀ mọ ọmọ balógun. Ẹni bá lọ ọmọ balógun. Àyùbá ìdábì àbọ̀lú. Ẹsẹ̀ gidi àbòdè. Ènìyàn tó yálé àgbo. Ọmọ káàkó ọ̀tà. Àdùwẹ̀. Àkọ́tà ní àtàgbé. Ìbámu ká ní àtàgbà. Bẹ́ẹ̀rù bá ń bà ní ẹbí o. Ẹ̀rù ọ̀bá wọn balógun. Ọ̀yá balógun dòdò. Balógun dòdò. Ẹ̀bá nà ọmọ balógun. Ìyá mi àrí.
Dúdú ta ní àtàgbà, bẹ́rù bá ń bà ní ẹ̀wí o, ẹ̀rù ọ̀bọ. Ọyá Balógun dòdò, Balógun, Balógun dòdò. Gbogbo ẹ̀yọ́ ọmọ Balógun dòdò, ẹ̀ṣẹ̀ wọn kú lẹ́wọ̀n mi. Àjàbí yẹ́s ẹ̀kọ́ bọ̀ láti ilé Olúwa alájà tó rẹ̀ mẹ́ka tó sì mú Adéwálé. Ẹ̀sẹ̀ wọn kú fẹ́ mi gbogbo ní pátá mo bí. Ọ̀rọ̀ bí ẹkún ìbànújẹ́ yẹ Balógun dòdò Balógun. Ẹ má nà ọmọ Balógun, ẹ gbọ́dọ̀ nà ọmọ Balógun. Ẹni bá nà ọmọ Balógun, ìdágìrì yà wọ̀lú, ẹsẹ̀ gìrì yà gòdè, ènìyàn tó dálé agbọ́n, ọmọ pa agbọ́n, agbọ́n ta ní